Mo kí ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé o, ọ̀dọ̀ dàbí. Mo ní kí n tó fún wa ní fídíò kan sí, ẹ tó gbà kan sí. Ẹ wo àrùn yìí, kòkòrò ni, infection ni. Ẹlòmíràn máa wò pé làpálàpá ni, ẹlòmíràn bá tó wí àní ọ̀fà ni, ọ̀dà. Èyí yòówù nínú méjèèjì tó bá jẹ́ pé kọ́tọ̀ mọ̀ sí nìyẹn. Ọ̀gbọ́, àwọn ẹlòmíràn tún pé wọ́n ní àsúpàdé ni. Kòkòrò yìí báwo la ṣe tọ́jú ẹ̀? Báwo la ṣe tọ́jú ẹ̀? Ẹ lọ tọ́jú ọ̀rọ̀ ẹnu òpìyè, ẹ kó sódó. Ẹ gbọ́, ẹ kó sódó. Ata ìjọsìn dédé ọwọ́ méjì ẹ dà sí. Ẹ ti dà sí. Ìmí ọjọ́ tá ń pè ní sọ́fọ̀, ìmí òrùn, ẹ lè lọ yẹn lọ́tọ̀ kẹ́ dà mọ́. Obì, èyíkéyìí obì, ìbá jẹ́ góró, ìbá jẹ́ àbàtà, iye yòówù ẹ bá rí ẹ kó sí pẹ̀lú ẹ̀rùn àwọ̀nká, ẹ̀gún gbogbo ẹ̀kọ́ gúdúgúdú. Yàṣà àwọn èèyàn mi ní mọ̀ ní gìrì, wọ́n á ní ẹ̀gún gbogbo ẹ̀kọ́ gúdúgúdú. Ẹ ti gun gúdúgúdú, ó yẹ fọṣẹ kó, ọṣẹ dúdú ẹ fi kó. Ẹ máa fi ra ojú kòkòrò yìí. Ẹ jẹ́ kó máa wà ńbẹ̀ gbogbo ìgbà. Bàtà ọbẹ̀ lò láàrin ijọ́ mẹ́rin, ó dúpẹ́ fọlọ́run, yóò kú mẹ́, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ. Ìtọ́jú ara ńlá ni wí àtìgbò, ẹ kàn sí wa. Ìbéèrè nípa ìrìn àjò ayé yín, ẹ kàn sí wa. Èèyàn ni wá o, àìsàn Ọlọ́run o. Ara ń tọ́lọ́run mọ̀ wá, òun là ń fún yín yìí o. Àmú nọ́mbà yìí ọmọ ọ̀dọ̀. WhatsApp rẹ̀ tó bá pè mí, o lè pè mí WhatsApp rẹ̀. Ẹ má pè mí lórí WhatsApp ti nọ́mbà Bẹ̀nẹ̀ mọ́ o, torí WhatsApp ti pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ká má bàa máa rojọ́ pé wọn ò dá mi lóhùn, wọn ò dá mi lóhùn, torí ẹ̀mí dínkù sí WhatsApp Nàìjíríà nìkan, kò sì jẹ́nu. Ọ̀yá, ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà àti nọ́mbà orílẹ̀-èdè Benin. +2348032983298, +2348032983298. Ẹ gba nọ́mbà Nàìjíríà kan sí +2348133155111, +234813315155111. Ẹ gba ti orílẹ̀-èdè Benin +22954651928, +22954651928. Ẹ gbà kan sí +22954651929. Yẹ́yẹ́ wa kò ní yẹ̀ lẹ̀. Mo wà lórílẹ̀-èdè Benin báyìí, ọ̀tọ̀ bá fẹ́ rí mi, pè mí o, ò sì yọjú. Ọṣẹ ẹja òjijì táwọn èèyàn ń béèrè fún wìtìwìtì, ó wà nílẹ̀. Iṣẹ́ àpòrò ọfà tí mẹ́lẹ̀ lólóríṣi méje tí mẹ́lẹ̀, àmọ́ aṣínà ọ̀la ó wà nílẹ̀. A lè máa polongo rẹ̀ ni, kí ẹ má sọ pé wọ́n polówó oògùn fún yín, ó sì jẹ́nu. Yẹ́yẹ́ wa o, kò ní yẹ̀ lẹ̀. Ire o, ire kàbìtì.